Mo kọ́kùnrin o, mo kóbìnrin, mo kí ọmọ èké, mo kí àgbàlagbà, mo káwọn tó lọ́n kó lè ayé lọ́wọ́, mo kí ọlọ́gbọ́n ayé. Wọ́n ní mo sun Kùránì, mo sun Báíbù, mo sun pẹ̀lẹ́. Nínú ẹ̀sìn tá à ń sọ yìí, inú méjì tí mẹ́ta tí mo sùn, tí mo mẹ́ta tí mo sùn yìí, méjì gangan lèmi gangan mo gbérù níbẹ̀. Mùsùlùmí ni mí, ẹlẹ́sìn àbáláyé ni mò ń ṣe. Kí ṣe pé orí mi dàrú mi, orí mi ò dàrú. Tákì máa fi sí níjà pé bóyá jẹ́ ẹ̀sìn ni, ń sàn ẹyọ̀kan, ń sàn ẹyọ̀kan, ń fi méjì lẹ̀, ń fi méjì, ń sun méjì, ń fẹ́ ẹyọ̀kan lẹ̀. Gbọ́mọ̀ kan mi sọ̀rọ̀ ni pé gbogbo tá à ń ṣe yìí kò ní ìtumọ̀ kankan. Kí ni mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ omi. Báwa afá mi bọ́ síta, ẹni wọ́n sọ pé omi làwọn kan ń bọ, omi kan làwọn ń bọ, kẹ̀kẹ́ kan gbogbo eléyìí tí wọ́n mọ̀ sí ni wọ́n náà. Kẹ́ni àwọn pé Kùránì pépà lásán ni wọ́n náà sìn. Ní tá à ń mú jáde níbẹ̀ nù. Àwa mùsùlùmí ọ̀hún gan la sin omi jù. Babaláwo lè má fomi kan, lè má fomi kan ra tó fi di ìrọ̀lẹ́. Àwọn òfin kan ra láfẹ̀jùmọ́, aṣàlùwàlá, ọ̀sán náà láago 2, aago 4, aago 7, aago 8, àfomi kan ra. Tá a bá lómi, bá a bá fẹ́ wọ jánábà náà láì rómi àlè sẹ́yìn kankan, àwa gan la ń sin omi jù. Ẹ̀sùn ẹ̀dá kan lágbàáyé tó lè ṣe omi. Àwọn tí ń gbẹ́bọ̀ wò gan ń jáde láti inú ilẹ̀ ni. Kété bọ́yá àmọ́ mọ̀ pa rẹ̀, wọn ò mọ̀ pa rẹ̀. Bómi sẹ́ wọnú àgbọn ni kò sẹ́ni tó lè yé. Lẹ́yìn kan kan fògùn sí i, ẹnìkan náà fi ṣe bọ́tú bọ̀ tàbí ẹ̀kan. Kùránì tá à ń sọ yìí à ń ṣe ni ìwé lásán ni, Báíbù yìí à ń kọ́ ni ìwé lásán, pẹ̀lẹ́ yìí bẹ́yẹn ló sìn. Ọpọ́n fáyì náà sàn gbẹ igi lásán ni. Níta gbìyànjú láti sọ́gbà yẹn ṣe wèrè torí mi ọ̀dà ń ṣe ní kò sọ Ọlọ́run. Ọlọ́run bẹ́ẹ̀. Ìgbẹ́kẹ̀lé kọ́ mọ́ràn gi ẹnìkan pé ẹnìkan sin gi, ẹnìkan somi, ẹnìkan ṣe kẹ́nìkan. Ń ló fi sọ̀rọ̀ tí mo sọ yẹn náà pé ẹ̀ka ẹ̀gẹ́ àkíyèsí páwọn àfáà kan lọ sí ti odò nílọrin. Aláwọn ọlọ́sùn kan ṣe kí náà fẹ́ lọ ró omi pé tó àti bẹ́ẹ̀ kọ́ máa kú pé poison. Ńgbà ó dé tí òjò bẹ́ẹ̀ sí rọ̀. Mo wá sọ pé ṣé yọ jẹ́ òru ìjọ ọ̀nà ẹ̀kọ́jú ọ̀rọ̀. Kì í ṣe irú ìjọ ọ̀nà ẹ̀kọ́jú ọ̀rọ̀ náà fẹ́ gbé, ṣùgbọ́n Ọlọ́run tóbi náà nù. Sọlọ́sùn lọ́wọ́ rọ̀jò sí àbí babaláwo, àbọ̀ náà fi ara rẹ̀ hàn. So ọlọ́gbọ́n ayé ni mo bá sọ̀rọ̀ o, ìyìnbó mú gọ̀ sọ̀rọ̀ o, mi ò ní òsọ Ọlọ́run. Ìyìn dẹ̀ ní kọ́ ti Kùránì ní òsì, Báíbù òsì, Àlùkùránì ní ọ̀pẹ̀lẹ̀ òsì o. Mo fọba tọ́lẹ̀ mi búra fún yín. Ṣùgbọ́n ẹni tí mo súná làwọn èèyàn ń kíyèsí, wọn ò gbọ́rọ̀ abẹ́ rẹ̀. Láti fi pẹ̀tù sí ogbó tí ń ṣẹlẹ̀ nípa dá pé láti mọ̀ pé ibi tọ́lọ́run wà, ibi tọ́lọ́ pamọ́ gidi gan ni, Ọlọ́run farapamọ́ gan kò yé nìkankan. Mùsùlùmí ni mí táyé, ọmọ mi tí mo bí kẹ́yìn yìí nísìn, Jákèmádì ló wá sí wá sí bẹ́ẹ̀, ẹbí lè pè sọmọ, ìyẹn ọmọ mi, Jákèmádì ọmọ mi, táàkì mi ò ṣe mùsùlùmí àbí ìfi tàfà ṣe. Mo gbà fọlọ́run látara ìsìn mẹ́ẹ̀ta, kò sí èyí tí ń gbà fún bẹ́ẹ̀. Ó ń ṣègùn lẹ̀ yìí, babaláwo lẹ̀ yìí, olóyin tí ọmọ mi nílẹ̀ yìí, bá sọdún ọdún orò ni, ọdún eégún ni, èmi gẹ́gẹ́ légún tí mò ń ṣe, mo ní gbogbo ẹ̀. Àná àbíjẹta mo di gbẹgbẹ́ fún yẹn ni, fídíò rẹ̀ ń bẹ tó bá fẹ́ kí n rí fídíò rẹ̀, táàkì ìmọ̀ tí ń jẹ́ ìbílẹ̀ ni, ṣùgbọ́n ẹ wá bẹ̀rẹ̀ sí kan tí ó yẹ kẹ́ máa kà kún. Gbogbo ẹ̀ láyé làwọn náà yìí náà ṣe ta lọ́mọ tó bá wọ́ kálukú ní kọ́ bọ ibi tá à ń sọ̀rọ̀ lọ́nu, Ọlọ́run gbà fún wa pẹ̀lú ògo Ọlọ́run.